Hi guys, welcome back to Mama SOJ Vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small, you know. Wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as they land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Let's first read the appreciation letter from Chief Sunday Adeyemo Igboho to all the friends, family, well-wishers, and everyone that have been part of the journey after the attack on his home. I say good evening as you're joining. My name is Olayomi Koiki and the spokesman for Chief Sunday Adeyemo Igboho. Appreciation from Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, on the 1 year remembrance of the brutal attack at my residence on the 1st of July 2021. I use today to give thanks to Almighty God for sparing my life and not allowing our enemies to rejoice today. I am also using today to immensely thank President Patrice Talon, the president of the Benin Republic, after the barbaric attack at my residence on the 1st of July 2021. Two innocent sons of Yorubas were brutally murdered. These are my very close and loyal friend, Alhaji Adisa, aka Adogan, and my humble uncle, Alhaji Fatai. Their bodies were taken away and yet to be released for proper burial according to the Muslim rites. My properties were destroyed and 12 innocent people were tortured and taken to Abuja by the federal government of Nigeria. The torture meted to them while in the custody of the Federal Republic of Nigeria were indescribable and for committing no offense. I would first like to say a very big thank you to my father, Professor Banji Akintoye, the leader of Ilana Omo Oodua Worldwide, and his deputy, Professor Wale Adeniran. My special thanks also goes to my lawyer, Yomi Aliu, SAN, and his dedicated team for handling my case in Ibadan, Oyo State, with the federal government brilliantly. Well, I also thank all my amazing lawyers in Benin Republic, Lawyer Falalola and his brilliant team. My sincere appreciation goes to my mother, my wives, children, and the entire family for standing firm by me through this period. I would also like to say a very big thank you to my father, Professor Wole Soyinka, and to my bold, beautiful, and brilliant mom, Chief Mrs. Modupeola Onitiri Abiola. I am also saying a big thank you to my lawyer, Pelumi Olajengbesi, and his team who fought tooth and nail to rescue our Abuja 12 heroes. To all sons and daughters of Yoruba around the world and those at home, I am saying thank you so much from the bottom of my heart for believing in me and standing firm by me with all your spiritual prayers, moral and financial support. I cannot thank you enough for all that you have done and still doing for me and my family. I, Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, is also using this medium to urge all freedom fighters On the journey if Yoruba self-determination not to relent, not or to get tired until we get to our destination. The peaceful rally we are doing is to ask for our right to freedom, and we must not stop until we get what we want. May Almighty God make it happen faster than expected. Yoruba Nation, no going back. I hereby appreciate Olayomi Koiki, my spokesman, and the media personnel on this journey, both home and abroad. Your selfless efforts and voices are helping this journey of our self-determination massively. I cannot thank all of you enough for bringing the awareness out for all and sundry. I am appealing to all my mothers, fathers, sisters, brothers to join on this self-determination journey, and also all groups should come together as one. This will make our journey much easier and achievable as soon as possible. I would like to assure everyone that the peaceful mega rally you have been hearing about to ask for our right to self-determination from the federal government, if Nigeria, will still happen. The date will be communicated to you very soon. I am emphasizing on that the mega rally will be peaceful and that our Yoruba nation matters, no going back. Spokesman Olayomi Koiki for Chief Sunday Adeyemo Igboho, 1st of July 2022, as we now just about getting into the program. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa, and the program is just about to start.
Èmi yóò polongo fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi yóò polongo fáráyé, èmi yóò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́ o. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá.
A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí iṣẹ́ níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. A ṣẹ̀ fẹ́ wọnú ètò lọ ni, ó kù díẹ̀, a ṣẹ̀ wọnú ẹ̀ lọ díẹ̀díẹ̀ ni. Bí olóyè Sunday Igboho ti ṣe ní máa kí gbogbo yín náà ni ẹ ti gbọ́ nínú ìtakọ̀síta yẹn, a máa ṣàlàyé lórí ẹ̀ níbi tí a bá ti ń bá ètò nìṣó. Ó ní kí n kí bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Professor Wálé Adéníran, wọ́n ní kí wọn dáadáa.
Ọmọ aládé ni wá látòde ọ̀run.
Adé orí ọ̀kìn kì í ṣẹgbẹ́ yẹkẹ́yẹ. Wọ́n ní máa kí bàbá wa Professor Wọlé Ṣóyínká dáadáa. Gbogbo ohun tí bá ti sọ ó wá látẹnu bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá.
Ọmọ Oòduà dìde, ó sì fún ẹ̀tọ́ bàbá rẹ̀. Èmi yóò polongo fáráyé.
Gbogbo ẹni tó bá sì ń doubt pé ṣé Yorùbá nation ò ní bọ́ sí, Ìgbòho ní máa sọ fún yín pé Yorùbá nation no going back.
Èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo
Wọ́n ní máa kí gbogbo ọmọ Yorùbá tó wà nílé àti tó wà lóko, wọ́n ní ẹ máa gbáradì, mega rally ó ń bọ̀ láìpẹ́, ó kù díẹ̀.
Fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo.
Wọ́n ní ẹni tó bá ní Yorùbá Nation outfit, wọ́n ní kẹ́lọ́ máa gbọ́n síta díẹ̀díẹ̀, ó kù díẹ̀, á máa sọ̀gbà tó máa wáyé fún gbogbo wa.
Èmi ò sọ nípa orílẹ̀-èdè yóò. Ohun tí
Wọ́n ní kíyà wa Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pé wọ́n kú iṣẹ́ takuntakun.
mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìlú tọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn. Èyí tó yàn ló tún ṣe lọ́gọ́.
Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní kí ìyá tó bí àwọn lọ́mọ dáadáa, wọ́n ní máa kí dáadáa, wọ́n ní kí àwọn ìyàwó wọn pẹ̀lú àwọn ọmọ wọn pé iṣẹ́ àwọn dúpẹ́ lọ́wọ́ wọn fún àdúrótì.
Wọ́n fẹ́ wá, ó tún yọ wá. Wọ́n ṣe wá lógo, ó tún wá fálùmọ́ sí. Èmi yóò polongo fáráyé.
Nígbà tẹ́ bá ti ń gbọ́hùn spokesman Ìgbòho, ẹ ti gbọ́hùn Chief Sunday Adéyẹmọ Ìgbòho náà nìyẹn.
Sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́.
Wọ́n ní gbogbo àwọn lọ́ọ̀yà tó ṣiṣẹ́ takuntakun ní Benin Republic, wọ́n ní máa kí wọn dáadáa.
Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé. Èmi ò sọ.
Wọ́n ní bá wọn kí bàbá wa Yomi Aliu, the senior advocate of Nigeria, fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí case tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State.
Nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run dìde, jọ̀wọ́ má ṣe wòran mọ́.
Ìyà yìí tó gẹ́.
Ó pọ̀ jù lórílẹ̀-èdè.
Wọ́n ní máa kí gbogbo media pátápátá, wọ́n ní kí gbogbo wọn látòkè délẹ̀, wọ́n náà kú iṣẹ́ takuntakun. Bàbá wa Chief Sunday Igboho ló ní máa kí yín.
Wọ́n ló gbé àwọn Hébérù níjà. Bàbá mi dìde, jọ̀wọ́ jẹ́rìí ara rẹ̀.
Wọ́n ní àwọn tí wọ́n kó lọ níjọ́sí tí gọ́ọ̀mẹ̀ntì kó lọ láti inú ilé àwọn, wọ́n ní pé kí n máa kí wọn dáadáa.
Èmi ò polongo fáráyé.
Wọ́n ní ká ṣe máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ìjọba ò tí ì gbókùú sílẹ̀, jẹ́ kí àwọn tí wọ́n ní òkú kó lè sin òkú wọn dáadáa.
Nípa orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Èmi yóò polongo fáráyé.
Ṣé wọ́n máa polongo àbó ní polongo lórílẹ̀‐èdè tá à ń sọ̀rọ̀ yìí?
Sílẹ̀ Yorùbá yìí. Àní.
Bàbá wa sọ pé unity òun gangan ni ó lè gbé wa débi tá à ń lọ. Wọ́n ní kí ìṣọ̀kan tí a fi máa rìnrìn àjò yẹn kó lè bá yá, ká má bàa pẹ́ lórí ìrìn àjò tá a wà yìí. Ìgbòho ló ń sọ̀rọ̀, wọ́n ní máa kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ó kù díẹ̀, a ṣe ń gbára ni láti wọnú ètò lọ. Wọ́n ní káyé wà kísà. Wọ́n ń pa wá bí ẹni pẹran. Wọ́n ń tú wa tàbẹ́ ní tiṣu. Ọlọ́run bójú wo ẹ o. Kó bá wa tẹ́tí sí gbé àwọn wa. A máa ń pè ẹ́ bàbá wa. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa níbikíbi tí a ti ń wọnú agbami ètò lọ. Bàbá wa sọ nǹkan kan, wọ́n ní pé tá a bá máa jẹ́ kí ìrìn àjò yìí kó yá, kó yá dáadáa. Wọ́n ní unity, unity, unity yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ á gbọ́ unity yẹn. Ntí Ìgbòho ni máa sọ fún yín nìyẹn pé unity yẹn gangan òun la máa fi débi tá à ń lọ. Ó kù díẹ̀. Àjà wọn la fi sọ̀yà. Wọ́n ní kí n kí gbogbo ọmọ Yorùbá tó wà nílé, tó wà lóko, báwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá.
Wọ́n náà ń sọ fún gbogbo wa pé sẹ́ rally ń bọ̀, ó kù díẹ̀, pé ká lọ́ máa gbáradì, pé Yorùbá nation, no going back, torí pé ẹ̀tọ́ wa òun là ń jà fún. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ ètò. Wọ́n ní kí gbogbo group kọ̀ọ̀kan sẹ́, wọ́n ní kẹ́ kóra yín papọ̀ kí a di ẹyọ kan, kí ìrìn àjò yẹn kó lè tètè yá. Wọ́n ní gbogbo ẹ̀yin tí ẹ ṣe ní doubting mind pé ṣó máa bọ́ sí, ṣé kò ní bọ́ sí. Bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n rìnrìn àjò tá à ń lọ yìí, gbogbo alájọ máa débẹ̀. A ṣẹ̀fẹ̀ wọnú ètò lọ ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí níbikíbi tí Elédùà bá ti ní kẹ́ darapọ̀ mọ́ wa as we go into the late night broadcast. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá, a kú rántí, a kí gbogbo àwọn tí wọ́n ṣe ètò tí ẹ bá wa pàdé níbi wákàtí kan sẹ́yìn nísìnyí. Tó bá tún di ọ̀la, ètò yẹn tún padà bọ̀. So gbogbo ẹni tó bá máa darapọ̀ mọ́ wa lọ́la, màá máa sọ pé tá a bá ń ṣe program lórí bíbà, ẹ máa ní pen and paper, torí àwọn kan míì wà tẹ́ bá kọ sílẹ̀, á máa wúlò fún yín, torí pé bí èmi náà ṣe ń kọ sílẹ̀ yẹn, ìtàn là ń kọ sílẹ̀, torí wọ́n ní sọ pé n ta sọ kò rí bẹ́ẹ̀ nígbà tí irú àwọn ọmọ wa àtàwọn grand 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 grandchildren tó bá ń rí àwọn note bí bàbá àwọn ṣe program kan láti 1st of July tá fi wọnú 2nd of July. Mo rí ẹ̀ ń bẹ̀ wá látà. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ ti darapọ̀ mọ́ wa as we're about to head into the conversation tonight again, and I guess we have all the platform ready to roll out. My name is Olayomi Koiki, as you all know, and a lot of you knows me as Koiki Media, and likewise the spokesman for Chief Sunday Adeyemo Igboho, popularly known as Igboho Oòṣà. He has asked me to say big thank you. Morimbe, ẹ̀gbọ́n mi àtàtà, Citizen AY. Bàbá wa Igboho asked me to say thank you so much to every one of you that stood firm. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti padà lọ bá wọn ṣe òṣèlú, but it does not matter. What matter is we are on the right course, and there is no doubt in his mind that the Yoruba will go. But part of some of what he said, I'm going to break it down. Fáǹfààní àwa tí à ń tẹ̀lé wa ká lọ lálẹ́ yìí. I remember throughout, after the first attack on his house, I asked him, I pleaded with him that we should move all the vehicles out of the house. And he said, they are just things of life. That was the first attack. It was not as big as the second one that was witnessed and captured by the Moremi of our time, Lady K. But the first attack was just to test the ground, to see how there will be response. They pull back. But the second one was given like an order that you kill him or you bring him alive.
Ìkànnì méjèèjì ni. And that was what the intention of the evildoers. Those that planned this attack knew what they wanted, because they could have gone to somebody else's residence, maybe in Kogi State, in Ondo State, or in the north or the southeast. But they knew exactly where they were coming. Wọ́n mọ ibi tó ń bọ̀. And there was no doubt in that. But what they were expecting is Igboho will fight back. And that will lead to a lot of crisis. But what saved the day is that just as a lot of you are wondering how the Yoruba nation will become materialized, because some of you are still in doubt that Yoruba nation will never happen in our lifetime. Ọ̀pọ̀lọpọ̀ yín are still in doubt. I got a call yesterday because we are now 2nd of July 2022 and the time is 19 minutes past 12 midnight. For the benefit of those that watched a replay.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.